Ẹ káàbọ̀ sí iléeṣẹ́ wa. Ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, mo kí yín níbikíbi tẹ́ ẹ ti láǹfààní àti máa gbọ́ wa wípé ẹ káalẹ́, ẹ kúrọ̀lẹ́, ẹ káàsán lásìkò tẹ́ ẹ bá ti fi ń gbọ́ wa. Bẹ́ẹ̀ ni ìta mú wá bá yín lé ní ó tún yàtọ̀, ó gẹdẹgbẹ. Àwọn oníṣẹ̀ṣe ti gbé ọba Olúwo lọ ilé ẹjọ́ o ní ẹ̀sùn ìbanilórúkọjẹ́ rèé. Bẹ́ẹ̀ ni àwọn oníṣẹ̀ṣe ti gbé ọba Olúwo, ìyẹn ọba Àkànbí, wọ́n ti gbé e lọ sí ilé ẹjọ́. Ṣé ẹ mọ̀ wípé Olúwo fi ẹ̀sùn kan kàn wọ́n? Olúwo fẹ̀sùn kan kàn wọ́n pé àìmọye babaláwo tó ń lórí èèyàn fún òun. Ó ní wọ́n lórí èèyàn fún òun. Ẹ jọ̀ọ́, nígbà tó sọ pé lórí èèyàn fún òun, àwọn yẹn ti wá pè pé kó bọ́ta. Ọ̀rọ̀ yóò gba kí wọ́n gbé lọ ilé ẹjọ́. Á sọ orúkọ ẹni tó lórí èèyàn fún òun, á sọ ibi tí wọ́n ti lò ó, á sọ nǹkan tó lò ó fún. Nítorí eléyìí, ẹ̀sùn ìbanilórúkọjẹ́ gbáà ni fún gbogbo àwọn oníṣẹ̀ṣe ilẹ̀ Yorùbá. Bàbá tún sọ náà, ẹ̀sùn ìbanilórúkọjẹ́ náà ni nílẹ̀ Yorùbá, nítorí Olúwo fi ẹ̀sùn kàn wọ́n. Ẹ̀sùn yìí túmọ̀ sí wípé bí apààyàn bí apààyàn ni àwọn oníṣẹ̀ṣe tó ń gbìyànjú àti fẹ́ dọ́gbọ́n sọ nìyẹn, àbí bẹ́ẹ̀ kọ́? So fún ìdí èyí, ó di ẹ̀kọ́ tí ẹ̀ bá pò ó ní. Débi wípé àwọn àáfàá kọ̀ọ̀kan, àwọn lèmọ́mù kọ̀ọ̀kan, wọ́n tún support ni o, wípé bẹ́ẹ̀ ni, wípé kódà kólúwo má bẹ̀rù, kò sí anywhere tó bá gbé lọ, ó máa jàre, nítorí wípé wọn ò lè wẹ ọwọ́ wọn mọ́. Ṣùgbọ́n àwọn oníṣẹ̀ṣe náà ti wá ń para wọn ní àfi kí Olú Ìwó kó jẹ́ kó pàdé nílé ẹjọ́ ni o. Débi pé lẹ́yìn náà, àwọn lọ́balọ́ba ilẹ̀ Yorùbá ó jáde, wọ́n á ṣàlàyé bóyá wọ́n ti lórí èèyàn fún wọn rí àbí wọn ò lórí èèyàn fi fọ́kọ̀ mu fún wọn rí. Olúwo jáde, ó sọ̀rọ̀, ó dẹ̀ fi ẹ̀sùn kan gbogbo àwọn oníṣẹ̀ṣe pé they are all deformation of characters, tó túmọ̀ sí wípé ẹgbẹ́ apààyàn ni wọ́n, tó túmọ̀ sí pé ẹgbẹ́ gbẹ̀mígbẹ̀mí ni wọ́n. Ẹ jọ̀ọ́ now, ṣe nígbà tí Olúwo fi irú ẹ̀sùn báyìí kàn wọ́n, ṣé ẹ̀rí tọ́rí ẹ̀rí pé wọ́n pa èèyàn fún kó mú un jáde, àti ẹ̀rí pé bóyá ọjọ́ àti ìgbà báyìí ni wọ́n pa èèyàn fún? Nítorí ìbanilórúkọjẹ́ gbáà òun lélẹ́yìí sí gbogbo àwọn oníṣẹ̀ṣe pátápátá nílẹ̀ Yorùbá. Ìbanilórúkọjẹ́ ni gbáà. Ṣé ọba lélẹ́yìí ni àbí ká fi ẹnu á dákẹ́? Torí eléyìí ti kúrò ní ọba, ó ti di ẹ̀yẹ́ nọ́tù. Débi pé Olúwo tún tẹ̀síwájú, ó sọ̀rọ̀, ó ní ṣe rí àwọn àáfàá tó jẹ́ pé kò yàtọ̀ sí pé wọ́n ti ń já ewé àtegbò, yàtọ̀ sí pé wọ́n ti ń po kẹ́míkà pọ̀. Ó ní tó bá bá orí èèyàn lọ́wọ́ àwọn àáfàá bẹ́ẹ̀ yẹn, á jẹ́ pé babaláwo ló rán níṣẹ́, tàbí kó jẹ́ pé babaláwo ní backup ẹ̀ tó jẹ́ bàbá ìsàlẹ̀ fún. Ṣe rí ń tólúwo tún dálẹ̀? Ṣe rí ń tólúwo tún dálẹ̀? Àbí nígbà tó ń jèkúrú tó tán kó tán tó tún gbọ́n owó ẹ̀ sáwo ọ̀tọ̀ ló kọ́kọ́ ń bú gbogbo ọba ilẹ̀ Yorùbá náà, ó tún wá tẹ̀síwájú débi pé ó tún sọ pé àwọn oníṣẹ̀ṣe sìn apààyàn ni wọ́n. Ẹ wá wo Olúwo ń sìn, ó ti wá kẹ́yìn sí ìṣẹ̀ṣe, tó dẹ̀ jẹ́ pé nígbà tó máa gorí oyè, tó máa dọba, yàrá ìṣẹ̀ṣe yìí náà ni wọ́n mú ẹ wọ̀. Ọ̀rọ̀ yàrá ìṣẹ̀ṣe yìí náà ló gbà wọlé tó fi dọba. Ṣó wá jẹ́ kó wá ba bẹ̀ jẹ́? Olúwo of Ìwó, ṣó jẹ́ kó ba bẹ̀ jẹ́? Èmi ti sọ tẹ́lẹ̀tẹ́lẹ̀ pé ọba eléyìí ò tọ́ sí ọba, kò tọ́ sẹ́ni tó ń pè ní ọba, nítorí pé adójútì ní ilẹ̀ Yorùbá ni gbà, kò tọ́ sẹ́ni tó ń pè ní ọba. Eléyìí ń dójútì ilẹ̀ Yorùbá ni. Gbogbo ẹ̀yin ládéládé, ẹ wá nǹkan ṣe sí ọ̀rọ̀ Olú Ìwó of Ìwó land kó tó kúrò ní báyìí. Ẹ wá nǹkan ṣe sí ọ̀rọ̀ Olú Ìwó kó tó kúrò ní nǹkan tá a lè bùṣọ mọ́.
Nítorí ọ̀rọ̀ ẹ ti kúrò ní ojú lásán, ojú lásán ò sì ṣe é gbọ́ ọmọ lọ́wọ́ èkùrọ́. Ẹ wo ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, ẹ bá mi share, ẹ jẹ́ kó lọ viral, ẹ jẹ́ káwọn èèyàn mọ̀ pé Olúwo ti kúrò lọ́ba, ó ti di ẹni yẹpẹrẹ. Bẹ́ẹ̀ ni, ó ti dẹni yẹpẹrẹ. Ẹ jẹ́ ká ka àtẹ̀jíṣẹ́ àwọn èèyàn. Ọba Olúwo ló fẹ́ dá wàhálà ẹ̀sìn kalẹ̀ nílẹ̀ Yorùbá. Bẹ́ẹ̀ ni, òun àti Mufutiu ti Ìwó, òun ló fẹ́ dá wàhálà ẹ̀sìn kalẹ̀. Ẹ jọ̀wọ́, ẹ gbé ẹjọ́ ìlọlé ẹjọ́ kí ayé ro bí ẹni o, kí ayé ro àlàyé. Bẹ́ẹ̀ ni, ẹ gbé ẹjọ́ yìí lọ sílé ẹjọ́. Yorùbá dẹ̀ sọ pé ọ̀gbọ̀n ọ̀gbọ̀n kágbọ̀n, afẹ́fẹ́ ló ń gbé lọ. Ọba amúgbó oníranù játijàti, ṣó wá jẹ́ kó kẹ̀yìn sí ìṣẹ̀ṣe tó o bá? Oníyẹ̀yẹ́ pátápátá ní Olú Ìwó. Bẹ́ẹ̀ ni, ó dáa bẹ́ẹ̀. Olórí burúkú ni, ọmọ àlè Yorùbá kúkú ni tẹ́lẹ̀tẹ́lẹ̀. Bẹ́ẹ̀ ni, kó kúkú kúrò lórí ilẹ̀ Yorùbá, kó kúrò lórí ilẹ̀ wa. Bẹ́ẹ̀ ni, kí ó gba ilẹ̀ Lárúbáwá lọ. Ẹjọ́ ṣé by force ni? Ẹ wo, Yorùbá Nation la fẹ́. Òmìnira ilẹ̀ Yorùbá ló jẹ wá lógún nílé lóko lọ́nà lẹ́yìn odi. Yorùbá Nation ni o, no going back. Odidi ọba ní ilẹ̀ Yorùbá kò mọ ìṣẹ̀ṣe rárá rárá, kò mọ ìṣẹ̀ṣe ni. Ṣó fẹ́ sọ pé òun mọ ìṣẹ̀ṣe bẹ́ẹ̀? Ṣe ṣẹ̀ṣe wá involve pé kó pààyàn, wọn ò pààyàn. Odidi ọba Yorùbá kò mọ bó ṣe ń ṣe, ṣe ló ń ṣe rádà rádà káàkiri. Ìtìjú ló ń kó bá ilẹ̀ Yorùbá, ìtìjú ló ń kó bá ilẹ̀ Yorùbá. Bẹ́ẹ̀ ni, ìtìjú ni o nílẹ̀ Yorùbá. Yorùbá dẹ̀ gbọ́dọ̀ wá sí ìmúṣẹ, ìyẹn Yorùbá Nation. A gbọ́dọ̀ gba òmìnira wa ni. Ẹ wo ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, Olúwo ti jálé agbọ́n, ó di dandan kí agbọ́n ó ta á. Bẹ́ẹ̀ ni, ó ti jálé agbọ́n, ó di dandan kágbọ́n ta á. Bẹ́ẹ̀ ni o. Kí ló dé tí Rashidi Olúwo dákẹ́ lórí àwọn Fúlàní àti ajínigbé tí wọ́n ń pààyàn, tó dẹ̀ jẹ́ pé ẹ̀sìn ní wèrè ara ẹ̀ gbèrú? Bẹ́ẹ̀ ni o. Kí ló dé tó dákẹ́ lórí àwọn yẹn tó jẹ́ pé ẹ̀sìn ló gbèrú? Gbogbo èyí tá à ń wí yìí kò kàn án rárá rárá, àfi ọ̀rọ̀ ẹ̀sìn. Àrí gbọ́dọ̀ wí ni ikúnmú bá lé. Ẹ wo, àrí gbọ́dọ̀ wí yìí náà ní wàhálà ilẹ̀ Yorùbá, àti pé Yorùbá Nation, a nílò láti wá nǹkan ṣe sọ̀rọ̀ ẹ̀. Let other religion breathe. Ẹ jẹ́ kí àwọn ẹ̀sìn tó kù ní ìsinmi náà. Bí wọn ò bá ṣe mùsùlùmí, ìyẹn ò túmọ̀ sí pé wọn ò sin Ọlọ́run. Ẹ wo ẹ̀yin ìyá mi, bàbá mi, ẹ share, ẹ like, ẹ subscribe, ẹ tẹ̀ sójú ẹ. Ẹ jẹ́ kó yé àwọn èèyàn pé Yorùbá Nation ni o, no retreat, no surrender la fi ń sọ pé ó dàbọ̀.